Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣeré ṣe dáadáa ni mo bá yín. Mò ń sọ̀rọ̀ pé tán bá máa gbà bálé nídìí obìnrin, ẹ rò pé mi mọ nǹkan tí mò ń sọ ni. Tó o bá fẹ́ gbà bálé nídìí obìnrin, ìwọ ọkùnrin tó o fẹ́ jábálé obìnrin, tó o fẹ́ open òbò obìnrin, tó o fẹ́ disflower àbí disvirgin àbí báwo lẹ ṣe fẹ́ sọ, tó o bá tó gbangba sùn lọ yẹ gan, kó o dúró gẹ́gẹ́ bí obìnrin, wọn ò bí ẹ̀dá, ò lè rábàálé gbà ní abẹ́, ò lè rábàálé obìnrin gbà. Obìnrin tó lòun fẹ́, tó fẹ́ gbà bálé lábẹ́, bó ṣe ń làágùn, ó gbúdọ̀ fẹ́ disflower obìnrin àbò fẹ́, ẹ jẹ́ ń lo language tó àwọn èèyàn understand. Ó gbúdọ̀ fẹ́ disvirgin obìnrin kóbìnrin yẹn má làágùn. Ó máa máa làágùn nínú òtútù, omi á dẹ̀ máa dà lára ẹ̀. Nínú ooru gan, ó lè máa omi ara ẹ̀ lè máa tutù nínú òtútù, kára ẹ̀ máa gbóná. Ẹni tó fẹ́ gbà bálé nídìí ẹ̀, who born dog, wọ́n ó máa máa làágùn lódì lódì ni. Bó ṣe ń pariwo yá àyásẹ̀ ló máa máa pariwo yá àláwù. Bó ṣe ń sọ wàláwù yásìmúkà ló máa máa ní súnmọ̀sẹ́bí láyà ń sárawù. Bẹ́ẹ̀ la máa ní Ọlọ́run Jésù Orímọládé o, a máa porí ìyá mi, ẹlẹ́dẹ̀ bàbá mi. Ẹni tó fẹ́ gbà bálé lábẹ́ wọn, born dog, wọn bí dáa. Ìwọ gan tó fẹ́ gbà bálé, tó fẹ́ disvirgin, tó fẹ́ já ojú òbò obìnrin, ìwọ gan láti dúró dédé, nítorí tí ẹ̀rù tó o bá jẹ́ ẹni tó ní ẹ̀rù, o ò ní lè jábálé obìnrin níjọ́ tẹ́ ẹ bá plan pé fẹ́ jábálé. Ẹ lè wà lórí ẹ̀ for 3-4 hours, tó jẹ́ pé ẹni tó fẹ́ jábálé, ẹ̀rù ń bà á. Tó bá ti di pé kó wọlé báyìí, pé bó ṣe máa feel, ara ẹ máa gbọ̀n lódì lódì ni. A máa pariwo aláwọ̀ àgbà, a máa pariwo oríṣiríṣi oríṣiríṣi ògèdè. Bó ṣe ń pe eriwo yà lá máa pe àyàwó àyàgbà, lá máa pe Jésù, pe ànábì, pe gbogbo ẹ̀ together. Ẹni tó fẹ́ gbà bálé lábẹ́ ẹ̀ a máa làágùn nínú òtútù, ara ẹ̀ a máa gbóná nínú òtútù, nínú ooru báyìí ara ẹ̀ a máa sun omi nínú ooru. Nínú ooru ara ẹ̀ a máa tutù ní. Ẹni tó fẹ́ gbà bálé lábẹ́, who born dog, kì í ṣeṣẹ́ kékeré, bí ẹni tó fẹ́ bímọ ni. Ìwọ tó wá jẹ́ ọkùnrin, o lè wá kẹrẹsẹ̀ kẹrẹsẹ̀ títí títí tí kò má rí àbálẹ̀ yẹn bà níjọ́ yẹn, kọ́ tó sọ díjọ́ míì. Níbi tó bá jẹ́ ẹni tó ń bẹ̀rù, tó dẹ̀ ní determination, tó dẹ̀ tó ń gbagbá sùn lọ́yẹ́, tó bá rí bó ṣe máa máa ṣe obìnrin yẹn, bí ẹ̀rù yẹn, bí kinní yẹn ṣe máa máa ṣe, o ò ní lè dúró láti gbàbálẹ̀ ẹ̀ níjọ́ yẹn. Wàá máa bó ṣe ń gbé ike òróró ló máa gbé ke epo, torí òbò yẹn gan ò ní wet, ó máa dry papa ní. Òbò tó ní distress, tó wà stressed, tó ti ready pé ó fẹ́ gbà bálé, tí gbogbo ojú òbò máa máa gbọ̀n pìpìpìpì, gbogbo ara obìnrin máa máa gbọ̀n pìpìpìpì, obìnrin ó máa máa làágùn lódì lódì ni nígbà tó fẹ́ jábàálẹ̀ fún. Wọ́n máa mú òróró tó yẹ pé bó ṣe ń dòróró sórí okó ló máa máa wọ́ Vaseline sí, kó lè ráyè, kó lè penetrate díẹ̀, tí ò dẹ̀ ní wọlé, tó lè má rí àbálẹ̀ yẹn. Wú bọ́ńdọ̀gọ́ lè má rí àbálẹ̀ yẹn gbàǹjọ́ yẹn. Ló wá dó obìnrin kan, ló wá dó, ló wá kókó sí, ló wá ṣe, ló wá yọ okó tán, ló wá lóun rẹ jẹ. Irọ́ ló bá dé, ó ti jábàálẹ̀ tẹ́lẹ̀, wọn ọ̀dọ́ kò tí ì dòbò ẹ̀ ni. Bó jẹ́ ẹni tó tí ẹ̀mẹ̀rin ẹ̀ break gan nígbà tó ń ṣeré, tó kó bá máa wọnú ẹ̀ lálákọ̀ọ́kọ́, á gbọ̀n pìpìpìpì, gbogbo ara ẹ̀ á làágùn. Ó wá dóbò. Àwọn kan náà máa ní òun ló gbàbálẹ̀ nídìí mi o, òun ló jábàálẹ̀ mi. Kí ni experience tó nígbà tó ń jábàálẹ̀ ẹ̀? Ṣára ẹ̀ gbọ̀n? Ṣó dákú láàrin méjì? Ṣó mi sun lára ẹ̀? Ṣẹ́rù ń bà á? Ṣé how many hours ló tèkẹ́ tó fi jábàálẹ̀ ẹ̀? Ṣé ńgbà tó fẹ́ jábàálẹ̀ ẹ̀, ijó orí ṣe níjọ́ tẹ plan pẹ́ fẹ́ ṣe é? Ṣó pariwo yá aláwù yá àyàsẹ̀? Ṣó pariwo aláwù yá sìmúkà? Ṣó pariwo mínà símọ̀sẹ̀ ẹbí láyà sárawù? Ṣó pariwo Jésù ọba ìyè? Ṣó pariwo Ọlọ́run kérúbù ọ̀ṣọ́fọ̀ Orímọládé? Ṣó pariwo ẹ̀ ńgbà tó fẹ́ jábàálẹ̀ ẹ̀? Àbókànsúnlẹ̀ ọkàn tó kó sí ọkàn ṣe ó dẹ̀ yọ kó jáde, ẹ̀jẹ̀ dẹ̀ yọ. Irọ́ ni, fake ni, kò sábàálẹ̀ ń bẹ̀ mọ́. Okó ò tí ì dun òbò yẹn dáadáa ni. Bó o bá gbà balẹ̀ obìnrin lénìí, bó o bá kí n do lóòrèkóòrè, ó sì máa tight síbẹ̀. Ẹjọ́ tó o bá máa fokó sí, ó sì máa dùn bí ìgbà tó ṣe gbà balẹ̀ pọ̀. Dídùn yẹn máa yàtọ̀, ó dẹ̀ sì máa rí ẹ̀jẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ náà ti tarọ́ fún nínú ẹ̀yìn ọkùnrin. Ẹ̀ẹ̀kan kókó sí báyìí, obìnrin á kàn ẹ bá dẹ̀ yọ ọ́ dẹ̀ lóun rẹ́jẹ̀. Àwa ni ológbàbálẹ̀ nídìí mi. Ìwọ kọ́ ló gbàbálẹ̀ nídìí ẹ̀. Bó bá máa gbàbálẹ̀ nídìí obìnrin, obìnrin yẹn, àwọn nǹkan tó máa rí àgbọ̀n aláàgùn, ó lè ṣe mọ́ o lè má ra gbalẹ̀ gbà gan níjọ́ tó rò pé fẹ́ gbàbálẹ̀, o lè má ra balẹ̀ gbà. Obìnrin yẹn á speak in tongue, á pe Jésù má nà bí, á porí ìyá ẹ̀ mórí bàbá ẹ̀ tó ti kú lọ́run. Ó máa tó máa ṣe dáradára ní bí ẹni tó wà lébọ̀.
Á máa ṣe játijàti, ẹ̀rù á bà á, gbogbo ìtàn á gbọ̀n tó bá wọlé, gbogbo ẹsẹ̀ á gbọ̀n rìrì. Ó mọ̀ pé nǹkan kan bá ó fẹ́ wọnú ilé. Bó ṣe ń jáde báyìí, sílẹ̀kùn ayòbò rẹ ni. Kò easy láti fokó jábàálẹ̀ obìnrin bẹ́ẹ̀. Ó bá ti wọnú ilé obìnrin tó kàn dẹ̀ kíní kíní, tó ṣe tó dẹ̀ wọlé, tó jáde, tó wá rẹ́jẹ, wọ́n kọ́ lọ gbà balẹ̀ ẹ̀ ti jábàálẹ̀. Okó tí ìdòbò yẹn dáadáa ni. Òbò tí okó tí dùn dáadáa tó sì ń rẹ́jẹ̀, ó yàtọ̀ sí òbò pé kó gbà balẹ̀. Tó o bá gbà balẹ̀ nídìí obìnrin, àti obìnrin yẹn àti wọlẹ́jọ́ máa weak. Born dog. Àti wọ́n tó gbà balẹ̀ nídìí lóbò obìnrin àti obìnrin tó gbà balẹ̀ lóbò ẹ̀ lẹ́jọ́ máa weak, torí wàhálà tó máa ṣe kó tó rí àbálẹ̀ yẹn gbà, ẹ̀rù tó máa bà ẹ́, problem tó máa ní, ẹ̀rù àti ẹ̀tún máa bà ẹ́ pé iṣẹ́ ọmọ yóò ní kú sábẹ́ okó mi, torí nǹkan tó máa ṣe ẹ̀, pain bó ṣe máa fìpó máa du òun, ẹ̀rù tó máa bà ẹ́, ìwọ àti obìnrin yẹn lẹ́jọ́ máa weak, ẹjọ́ máa weak ni. Ẹ̀wọ̀n wá kọ́kọ́ sọ́bò ló wá ṣe kí kí ló bá jáde kọ́kọ́ sọ́bò ló bá jáde, ló bá pẹ́jẹ̀ jáde, ló bá lóun ló gbàbálẹ̀. Wọ́kọ́ ló gbàbálẹ̀ ẹ̀ sẹ́ra mọ́ ni wọ́n kẹ́ síbẹ̀ fún ẹni. Tó bá fẹ́ gbàbálẹ̀, ìjọ tó bá ń plan ẹ̀ẹ̀mẹ́ta tẹ̀sí ń plan pẹ́ fẹ́ lọ gbàbálẹ̀ gan, o lè má ra balẹ̀ yẹn gbà, o lè má rí gbà. Ẹ̀rù tó máa ba ìwọ ọkùnrin gan pé, ah, ṣọmọ yóò ní kú sábẹ́ okó mi? Ṣé nǹkan kan mi ò ní ṣẹlẹ̀? Ṣọmọ yóò ní faint? Ó lè má jẹ́ kó rí àbálẹ̀ yẹn gbà. Ẹ lè máa plan láti meet lẹ́ẹ̀mẹ́ta lẹ́ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kó má rí àbálẹ̀ yẹn gbà. Ìjọ tó bá máa rí gbà gan, ìwọ gan lè gẹ́gẹ́ bí ọkùnrin, o lè má gbádùn òbò yẹn, kó jẹ́ pé nǹkan tó kọ̀ wá after ni pé kó ṣáà gbà bálé ọmọ yìí. O ò ní gbá, o tiẹ̀ lè gbádùn òbò tó fẹ́ dóńjọ́ yẹn. The reason ni wípé the pain tí ẹni tó ń gbà bálé máa go through kò ní jẹ́ kó o trust lẹ́ẹ̀mejì kó tó o tiẹ̀ ní gbádùn ẹ̀, torí ńgbà ó bá gbà bálé yẹn, bó ṣe ń mú ara ló máa clean up fún. Tó bá jẹ́ ẹni tó ń bleed, bó ṣe ń bleed, bó ṣe ń bẹ́jẹ̀ ṣe ń jáde ló máa mọ́ra fún. Wàá tún máa check on that person. Lọ́lọ́ dóyàn lọ́jọ́ kan ló ṣe lọ́díjọ́ kejì kò tiẹ̀ ṣe action tó fi lè máa bèrè pé báwo lára ẹ lánàá. Ìwọ kọ́ ló gbà balẹ̀ ẹ̀, fake ni. Àìmọye fake balẹ̀ tó bò bá tí o kò bá tí dùn òbò obìnrin dáadáa, bó o bá dùn, ó máa dàbẹ́ ni pé wọ́n ló dàbálẹ̀ ẹ̀ ni. Ẹni tó jábàálẹ̀ lẹ́nìí tó jẹ́ pé kó tún dókó, ẹ̀rù ò jẹ́ kó dókó míì until 3 months after. Tó o bá lọ dórú ẹ̀, wàá rò bóyá wọ́n ló gbàbálẹ̀ ẹ̀, torí ó sì máa tight bí ìgbà tó gbàbálẹ̀ ẹ̀ bọ̀. Wàá rí pé ó wọlé bọ̀, ó sì máa dùn ún, àwa máa ṣe ẹ́ ẹ́. Ìgbà míì gan kò ní wet, ó máa ní láti fi oil sí kó tó wọlé ni. A máa ṣe ẹ́ ẹ́. Tó bá dẹ̀ jáde lóòótọ́, ó ṣeé ṣe kó rẹ́jẹ̀. Ẹni tó dẹ̀ mọ̀ pé ọgbọ́n obìnrin tó mọ̀ pé ọgbọ́n mọ̀nàfìkì lòun fẹ́ lò fún ẹ, òun fẹ́ fún ẹ ní impression pé wọ́n ló gbàbá léhùn àyà ni ó rẹ́jẹ̀, ó ti disvirgin mi, ó ti disvirgin mi, ó ti gbàbá lé nídìí mi, ẹ̀jẹ̀ rẹ̀. Irọ́ ọ̀nà, ìwọ kọ́ ló gbàbá lé ẹ̀, òbò yẹn ló tight, ó ṣe jábàálẹ̀ ni. Ẹlòmíì ti jábàálẹ̀ ẹ̀, ó ti wá pẹ́ kó tó dóko, kó tí ì dùn òbò yẹn dáadáa ni. So ẹ̀yin ọkùnrin tó ti tarọ́ fún bẹ́ẹ̀, tó bá fẹ́ gbà, obìnrin tó bá fẹ́ gbà balẹ̀, wọn ò bí ìyá rẹ̀ kó má speak in tongue. Even kó jẹ́ pé ó ti break hymen ẹ̀ kó tó di pé wá dóko, pé o kó fẹ́ wọnú òbò ẹ̀ for the first time, wọn ò bí dá. Ìgbẹ́ ò léegun ni, bó bá tẹ̀ wá ti ro okó yìí ṣe gba bọ̀. Ẹ̀ǹkan tó bá fẹ́ wọnú òbò lálákọ̀ọ́kọ́, ó fẹ́ gbà balẹ̀, wọn bí pọ̀nrí lady ọkọ̀bìnrin náà rè kó má làágùn, á làágùn, ẹsẹ̀ á gbọ̀n, á pariwo yá aláwù yá àyàsẹ̀, á pariwo súnmọ̀sẹ̀ bí láyà ń sárawù, á pariwo wàlámù yá símúkà. Mi fẹ́ fi mí nà náà sì sí. Bẹ́ẹ̀ ló máa ní Ọlọ́run Mósè Orímọládé o, Ọlọ́run Ọ̀ṣọ́fà, Jésù, orí ìyá mi o, orí bàbá mi, bó ló wà? Yé, mo ti kú. Adé, ìwo ló ṣe? Yé yé, a máa gbọ́ pẹ̀ ìwà náà máa ní pẹ̀lẹ́, rọ́jú rọ́jú yẹn. Ọkọ tí wọ́n ọkùnrin gan tó fẹ́ jábàálẹ̀ yẹn gan, ọkọ ẹ̀ ò ní balẹ̀. Who born dog ló máa dóbìnrin kan lọ́wọ́ ṣe ṣúkẹ́ṣúkẹ́ ní ẹ ẹ àwọn ní ó ti rẹ́ jẹ́, ó ti gbàbá lédi bí ẹ̀jẹ̀ rẹ̀ wá wẹ̀. Ó ti mọ̀ pé wọ́n kọ́ ló gbàbá léhun, ó fẹ́ kẹ́ sí ẹ lọ́rùn ni, ó fẹ́ kẹ́ sí ẹ lọ́rùn ni. Tó bá ti jẹ́ irú ẹ̀.
Tó o dóbò obìnrin tó ṣe eh eh, tó wá dé, tó wá ní ó ti gbàbá lẹ́mi, ẹ̀jẹ̀ rẹ̀. Ìwọ kọ́ ló gbàbá lé, ẹ̀rọ ló pa, bàbá ńlá ẹ̀rọ ló pa tó jìnnà sóòótọ́. Ó ti gbàbá lédè tẹ́lẹ̀, o kò dùn òbò yẹn dáadáa ló ṣe padà rí ẹ̀jẹ̀. Bóyá láftà tó torí tó o bá gbàbálé, ẹ̀rù àti dókò yẹn ó sì máa máa bà ẹ́ bẹ́ni wípé bóyá bó ṣe feel pain yẹn gbà tó fẹ́ gbàbálé ẹ̀ ló tún ṣe máa rí ẹ̀rù yẹn á bà ẹ́. Ọjọ́ ọdún oṣù 3 o lè má sun oko. Tó bá máa padà lọ́dún oko yẹn gan, wọ́n láti fa Vaseline àti oil sí kókó tó wọnú òbò ẹ. Tó bá dẹ̀ ṣàjà wọbẹ̀, ó sì máa rẹ́jẹ̀ ṣáá ni wá wá ní wọ́n gbàbálé ẹ ni. Irọ́ ni. Àwọn point mo sọ fún yín, tóbìnrin ò bá máa làágùn nínú ooru, kó máa làágùn, kó máa làágùn nínú òtútù, nínú ooru, kára ẹ máa tu nínú ooru báyìí tí gbogbo ara ń gbóná, ara ẹ á máa tutù, gbogbo ara ẹ á máa ṣiṣẹ́, ó máa máa ṣiṣẹ́ lódì lódì ni. Ìwọ kọ́ ló gbàbálẹ̀ ẹ̀, ìwọ kọ́, ìwọ kọ́ ló gbàbálẹ̀ ẹ̀. Wọ́n ti gbàbálẹ̀ ẹ̀ ń bì kan, ẹ̀rù àti padà lọ dókò again ló ń bà tó fi jẹ́ pé òbò ẹ̀ sì tight síbẹ̀. Tó bá dẹ̀ wá lọ do ẹ̀ǹkan lẹ́ẹ̀kan again, ẹ̀jẹ̀ máa jáde. Ìwọ tó bá ti nírú experience, má jẹ́ kínú ẹ̀ dùn pé wọ́n ló gbàbálẹ̀. Àbálẹ̀ òun ṣe bread and butter tíyàn kan ń gbà bí ẹ̀ tán ní ọ̀rẹ́ jẹ́ o ti jábàálẹ̀ mi, mo rẹ́ jẹ́. Irọ́ ló bá dé, mo rẹ́ jẹ́ yín. Tó bá irú obìnrin tó bá ṣe bẹ́ẹ̀, ìwọ tún pé in another week mo fẹ́ do, bóyá kò ní gbà. Tó bá gbà bá dé láàrin oṣù 2, wá sì sáfókó, ẹ̀rù á máa bà ẹ́ nítorí experience tó ní. Ọkùnrin yẹn go ní fẹ́ súnmọ́ ẹ, á máa wò pé experience tó ní kó má tún ní again. Ọ̀tí ńgbà tó bá rí pàrọ̀ ẹ ti wálẹ̀ torí pé òun ò ní choice. Yàtọ̀ sí yẹn, ẹ má jẹ́ kíyàn fẹ́ kọ̀tọ̀nà fún yín. Gbogbo àwọn tẹ́ bá ti dó bẹ́ẹ̀ yẹn tó ti ṣe ẹ jẹ́ ó ti gbà balẹ̀ mi, irọ́ ló bá dé. Ó ti gbà balẹ̀ tẹ́lẹ̀, má jẹ́ kán tarọ́ fún ẹ. Sabarikolo.com. Ire o, ẹ káàárọ̀.